Olúkúlùkù bá a. Àkọlé ọ̀rọ̀ tòní ó ní ìdánilójú bíbọ̀ rẹ̀, the certainty of his coming, the assurance of his coming, ìdánilójú bíbọ̀ rẹ̀. Ẹni tí orí ẹ̀ bá pé dáadáa tó sì ní àròjinlẹ̀ àti ìwòsàkun ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ayé báyìí yóò mọ̀ dájúdájú pé bíbọ̀ Jésù ó ti súnmọ́ tòsí gidigidi. Ìwé ìròyìn, ẹ̀rọ rédíò, ìtàkùn àgbáyé àti ẹ̀rọ ayélujára kò fi wá sínú òkùnkùn nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹ̀ káàkiri gbogbo àgbáyé tó ń tọ́ka sí bíbọ̀ ẹni náà tí à ń retí, tí wíwá rẹ̀ yóò sì mì gbogbo àgbáyé tì tì tì. Jésù Olùgbàlà gbogbo ayé ń bọ̀, ó sì dájú gbangba. Kò sẹ́nikẹ́ni tó lè yẹ̀ ẹ́, kò sí ẹnikẹ́ni tó lè yí i, kò sí ẹnikẹ́ni tó lè jiyàn rẹ̀. Jésù ń bọ̀, yóò sì dé, ó sì dájú gbangba. Jókòó dáadáa, gbọ́n tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. O ti ń gbọ́ pé Jésù ń bọ̀, Jésù ń bọ̀, ó ti pẹ́. Só ń múra báyìí? Só ń múra báyìí? Só ń múra báyìí? Ọ̀pọ̀lọpọ̀ wa la gbàgbọ́ pé Jésù ń bọ̀ lóòótọ́, ṣùgbọ́n àmúra tó bá bá ọ lábo, tó bá bá ọ láìmúra sílẹ̀, ìbá sàn fún ọkọ ọmọ wáyé. Ọbẹ̀ ta tó bá bọ́ ọ tí ìpè bá dún, tí Jésù yọ aláwọ̀ sánmà, ìpè wá dún, màá rí ọmọ lọ. Ọ̀gbọ́n, màá rí ọmọ lọ. Nǹkan ká di ọmọlẹ̀, bọ́yẹ́ mu ló ń sì mu, bọ́yẹ́ mu, ẹ̀mú lásán, ẹ̀mú tàbí ọtí rẹ́gà, dọ̀gìà, pẹlẹbẹ ló di ọ lọ́wọ́, tàbọ̀ lálẹ́ ọ̀dọ̀ àlè rẹ ó ní pèdún lọ́ka ọmọ. Orí ìyàwó ń yàwó lọ́ka ọmọ. Orí bí ìwọ àtọkọ rẹ ti ń kò dìmú tẹ́ ẹ ti ń jà nítorí owó ọbẹ̀ nípè ká ọmọ. Orí obi o ti ń sọ̀rọ̀ ẹ̀yìn ọ̀rọ̀ pásítọ̀ tó ń sọ lẹ́yìn nípè ká ọmọ. Ọ̀ wáyé re, ó ṣe dáadáa pa. Tí ìpè bá dún, tó o bá lọ, tó o bá lọ, tó o bá lọ, èmi ọmọ tó wá wá ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì ẹ wíwá ọjà sí asán. Sórí wíwá mi lọ́tẹ̀ yìí kì í ṣe pé mo wá kọ́ lẹ́kọ̀ọ́ eschatology. Bíbélì pé ìmọ̀ a máa múni fẹ̀, ìfẹ́ ní gbé ní ró. Tó bá jẹ́ pé ẹ̀kọ́ tí ń bọ̀ wá ṣẹlẹ̀ tí ń pè ní eschatology la bá tẹnu bọ̀, tá a bá ní ká máa kọ́ àlè kọ́ tán, kò dẹ̀ lè yé yín tán. Sórí ẹnu tó ṣe pàtàkì fún ọ, tó ṣe kókó fún ọ, tí àwọn lecturers wa ní yunifásitì tí wọ́n máa pè ní AOC ni mo wá bọ́ ọ sọ. Nígbà tá a wà ní school, tó bá tó àkókò exam, ìdánwò, tí wọ́n bá ti parí semester wa, tá a dẹ̀ ti parí gbogbo courses wa, àwọn ọ̀gá wọn wàá pè wá jọ lọ́jọ́ tí wọ́n bá fẹ́, tí wọ́n bá pè wá jọ láti fún wa ní AOC. Sórí ẹni tí ó wá lecture máa wá lọ́jọ́ yẹn. Ó dùn mí fún ọ tí wọ́n máa pa ṣọ́ọ̀ṣì jẹ́nu yín. Ó dùn mí fún ọ tó ìbá wá ṣọ́ọ̀ṣì déédéé.
Ó dùn mí fún ọ tó ìbá gbàdúrà. Ó dùn mí fún ọ tó ìbá yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò. Ó dùn mí fún ọ tó bá jẹ́ pé ayé nìkan ló gbé lé ọkàn. Ó dùn mí fún ọ tó bá jẹ́ pé inú ilé Ọlọ́run nìkan ló ti ń gbégbé ayé mímọ́. Ayé rẹ ò nítumọ̀ pa. Lọ́jọ́ tí wọ́n bá máa fún wa ní AOC, gbogbo èèyàn ní ó péjọ. Àwa máa retí gèè. Ọ̀gá wa sọ pé ká lọ ka chapter báyìí, orí báyìí, ní péèjì báyìí. Kò ní sọ fún wa pé ìdánwò ìbéèrè tí ó jáde gangan rèé o, ṣùgbọ́n ní ẹ lọ ka bí, ẹ lọ ka bí, ẹ lọ ka tọ̀hún. Eré abẹ yẹn ni ìdánwò ti jáde. Gbọ́, AOC mọ̀ wá fún ọ. Mo bọ́ ọdún pẹ́pẹ́ olórí ọ̀fẹ́ àti gbọ́n tí mo fẹ́ sọ lónìí. Tí ìpè bá dún, tó o bá lọ, Ọlọ́run níjórí ẹ ó burú o. Ń ọ̀gbọ́n àmì ẹ dáadáa. Gbọ́ o, tó o bá mọ ẹkún sun, bẹ̀rẹ̀ ẹkún báyìí. Tó o bá mọ àwẹ̀ gbà lórí bórí ẹ̀ ò ṣe ní burú lọ́jọ́ ìkẹyìn, bẹ̀rẹ̀ àwẹ̀ báyìí. Tó o bá mọ àdúrà gbà, tó bí Ọlọ́run, tó sunkún wọ̀rù wọ̀rù, tó kàwọ́ lérí gidi, torí pé tí pè bá dún tó o bá lọ, ohun tí ó ṣẹlẹ̀ sí ẹ ò lè dáa o. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ fún àwọn àsọtẹ́lẹ̀ bíbọ̀ rẹ̀. Bọ́yọ̀ ti ń ṣiyèméjì pé Jésù ọ̀gán wọ́n ti ẹ̀ ní òde yóò dé yóò dé, àkùkù rí àkúmọ̀gbà tí ó dé. Jẹ́ n kọ́kọ́ sọ àwọn àsọtẹ́lẹ̀ àwọn márùn-ún ni wọ́n kàn fi hàn ọ́ lábẹ́ ọ̀rọ̀ yìí tí wọ́n ti sọ nípa pé Jésù ń bọ̀. Àwọn márààrún ò sì lè parọ́. Ẹ jẹ́ àmú kọ̀ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ ló ti jáde nípa bíbọ̀ Jésù nínú ìwé mímọ́. Ọlọ́run mímọ́ kò sì ní ṣèké láéláé. Ìwé Númérì orí 23 ẹsẹ̀ 19, ó ní Ọlọ́run kì í ṣènìyàn tí ó fi ṣèké, bẹ́ẹ̀ ni kì í ṣe ọmọ ènìyàn tí ó fi ronúpìwàdà. Òun a máa wí kó má ṣe bí, ó wá lè sọ̀rọ̀ kó má ṣe bí. Samuel kìíní mọ̀kọ́lẹ̀ orí 15 ẹsẹ̀ 29, ó ní agbára Ísírẹ́lì kì yóò ṣèké, bẹ́ẹ̀ ni kì yóò ronúpìwàdà, nítorí pé kì í ṣe ènìyàn tí òun ó fi ronúpìwàdà. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni Ọlọ́run ti lò láti sọ àsọtẹ́lẹ̀ nípa bíbọ̀ rẹ̀. Jésù fúnra ara rẹ̀ lẹ́ni àkọ́kọ́. Jòhánù orí 14, wọ́n wo ẹsẹ̀ 3. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá. Sẹ́mẹ̀ntì sọ̀rọ̀ bí ẹni tó pe rẹ̀ ní ọ̀nà òtítọ́ àti ìyè. Bí mo bá lọ pèsè àyè sílẹ̀ fún yín, ó ní èmi òtítọ́ tí ò lè ṣèké, èyí tó padà wá. Èmi ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi gbé wà kí ẹ̀yin lè wà níbẹ̀ pẹ̀lú. Matthew 16 ẹsẹ̀ 27. Nítorí ọmọ ènìyàn yóò wá nínú ògo bàbá rẹ̀ pẹ̀lú àwọn áńgẹ́lì rẹ̀, nígbà náà ni yóò sì san án fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Matthew 24 ẹsẹ̀ 27. Nítorí gẹ́gẹ́ bí mọ̀nàmọ́ná ti kọ láti ìlà oòrùn tí sì mọ́lẹ̀ dé ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò rí pẹ̀lú. Ẹsẹ̀ 30 sí 31. Nígbà náà ni àmì ọmọ ènìyàn yóò sì fi ara hàn ní ọ̀run. Nígbà náà ni gbogbo ẹ̀yà ayé yóò káàánú, wọ́n sì rí ọmọ ènìyàn tí yóò máa ti ojú ọ̀run bọ̀, tí ó ń ti agbára àti ògo ńlá.
Yóò sì rán àwọn áńgẹ́lì rẹ̀ tí àwọn tí ohun ìpè ńlá, wọ́n ó sì kó gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ láti orí igun mẹ́rẹ̀ẹ̀rin ayé jọ, láti ìkángun ọ̀run kan lọ dé ìkángun kejì.